Kàn máa ń dẹ́rù bà àwọn èèyàn pé tó bá ti ṣe Islam, wàá wọná, tó bá tún ṣe Islam, wàá tún jóná. Òun la kà tán sìnsìn, wàá tún jóná ku egungun. So ẹ̀sìn ó jẹ́ nǹkan tí wọ́n fi mú àwọn èèyàn ní ìdí ọpọlọ, wọ́n fi kó wọn lẹ́rú ọpọlọ, wọ́n wá ń darí wọn. Tó bá ní yá rìn, wàá rìn, gbẹ́sẹ̀, wàá gbẹ́sẹ̀. Tó bá fẹ́ wọlé ìgbẹ́, ànábì lẹ́sẹ̀ òsì ní kọ́kọ́ gbé, ó yá gbé. Ṣé tànàbí tó dé, àwọn èèyàn máa yàgbẹ́ wọn, bó ṣe ń gbẹ́sẹ̀ ẹ tó yàn bá ti kú báyìí ní kẹ́ ṣe wé báyìí, ní kẹ́ ṣe gbẹ́lẹ̀, kẹ́ ṣe sìn. Tí Muhammadu tó dá ayé, kò sí bó ṣe ń sùnkù. So gbogbo nǹkan yẹn láti darí ọpọlọ wọn, láti mú wọn lẹ́rú ni. O lè má ṣe ẹ̀sìn kó gbáyé, kò sí nǹkan tó máa ṣe ẹ́. So mo rò bí àwọn ti dá yín lọ. Ms Sáré ka àyà yìí náà ká tó tẹ̀síwájú.
Dandan nìyẹn.
Alright, Ẹ ká kà kémi náà kàn chip in one or two things.
Ẹ gbé sókè.
Wọ́n ní ẹ máa gbọ́ o, this is Quran 46 verse 9.
Fún ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa.
Ó ní, "Say,
Wípé o,
I am not the first messenger ever sent,
mi kì í ṣe òjíṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rán o.
nor do I know what will happen to me or to you.
Ó já mi lára jẹ. Muhammadu ní ṣé òun mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun tóun bá kú, àbí ìwọ tó ń tẹ̀lé òun? Ẹ gbé sókè.
I only follow what is revealed to me."
Afọ́jú ń tẹ̀lé afọ́jú. Ó lóun kàn ń tẹ̀lé nǹkan tó fi ń ràn òun ni. Wèrè kú mẹ́ni tó ń fi nǹkan ràn án. Ẹ gbé sókè.
Kò mọ kò rí rí o.
Ms Kò mọ.
And I am only sent with a clear warning.
Ṣé ń gbọ́? Ó wá ní wọ́n rán òun pẹ̀lú ìkìlọ̀ tó dájú. So ẹ tẹ bá wo nǹkan yẹn, olóòmọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ àtẹni tó ń tẹ̀lé ẹ tó bá kú. Ẹ rí pé ó lárùn ọpọlọ. Tẹ bá wo nǹkan yẹn, afọ́jú wá ń tẹ̀lé afọ́jú. So ẹ lè gbóhùn sókè, Mr. Kazeem.
Ṣẹ́rí ẹ̀sà lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ translation, ẹ mọ̀ pé àwọn semantics terminology kan wà tó yẹ pé
Mr. Kazeem, ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ má bínú pé mo dára mọ́ yín lẹ́nu. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ka Lárúbáwá ìkẹdẹ̀ tún fún wa.
Ó tán, ó tán.
Kí n kalábáwá ilé ìbá.
Bẹ́ẹ̀ ni, kẹ̀dẹ̀ tún fún wa. Àwa ò fẹ́ time. Ẹ wo àwọn tó ń lọ bí iṣẹ́ nu wa wà lọ́la, oyè yín. Àwọn kan wọ́n wá ní off, àwọn kan ń lọ lọ́la. Ẹ ka Lárúbáwá ìkẹwà tún fún wa ní Yorùbá. Ẹ ṣe.
Mi mọ̀ lábáwá kà.
Ẹ dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ nípa pé èdè ẹ, àwọn kan wà, ẹ má jẹ́ ká máa ṣe, Mr. Kazeem.
Mr. Kazeem, àwọn nǹkan tí wọ́n fi parọ́ fún ẹ àwọn nǹkan tó fi ń
Ẹ kàn fẹ́ máa gbé yìnbó, ẹ fẹ́ fi máa
No, ah.
lọ̀ fún òun lẹ́yìn náà tún sọ irọ́ lásán ni.
ẹ kàn fẹ́ máa sọ nǹkan tí ò dá, Mr. Kazeem.
Láíláí, láíláí.
Quran has been translated.
So ẹ̀yin ò tiẹ̀ tún lè ka Lárúbáwá yẹn kẹ́ wá tún fún wa.
Wọ́n ti tú.
Ah, ẹ má máa ṣe báyẹn.
Ó dá ẹ̀ka English, ẹ jẹ́ kó ka English.
Ó yẹ ká Gẹ̀ẹ́sì yẹn kí bá yín tú.
Tó wà ń bẹ̀ bá.
Bẹ́ẹ̀ ni, tó wà ń bẹ̀ fà.
Ẹ kà kẹ́ ẹ tú fún ara yín.
Say I'm not the first messenger ever sent.
Ṣe máa tún Yorùbá bí bá yín tú?
Ẹ tún ní Yorùbá.
Ok, ó yẹ gbé sókè.
Say I am not the first messenger ever sent.
Wípé mi ń ṣe òjíṣẹ́ tí wọ́n kọ́kọ́ rán o.
Nor do I know what will happen to me or you.
Ṣé à ń gbọ́? Ó ní ṣé òun mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí òun tóun bá kú, àbí ìwọ tó ń tẹ̀lé òun? Afọ́jú ń tẹ̀lé afọ́jú. Ẹ gbé sókè, Mr. Kazeem.
I only follow what is revealed to me.
Wèrè mọ ẹni tó ń fi nǹkan hàn. Ó lóun kàn ń tẹ̀lé nǹkan tí wọ́n fi ń ràn òun ni, kò mọ ẹni tó ń fi nǹkan hàn án. Ẹ sọ̀rọ̀ sókè.
And I am only sent with a clear warning.
Tẹ bá gbọ́dọ̀ ọ̀rẹ́ sọ síwájú, ó wá ní wọ́n kàn rán òun pẹ̀lú ìkìlọ̀ tó dájú. Ẹ ṣe ẹ rí nǹkan yẹn? So ẹ jẹ́ kí mi wá dákẹ́. Ẹ̀yin ẹ̀ ṣe lè tú ní Yorùbá pẹ̀lú èyìnbó tẹ̀sán lẹ́ẹ̀kan? Báwo lẹ ṣe èyìnbó yẹn náà? Terminology àbí kí lẹ sọ náà? Ẹ wá fi èyìnbó yín yẹn.
Wọ́n ní wọ́n ní wọ́n ní
Ṣẹ́rí ní ṣẹ́rí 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 nǹkan tí mo ń try láti sọ fún yín pé ní no Ṣẹ́rí ní ẹ kí n sọ nǹkan tó yé mi nípa ìyẹn sà.
No, ẹni ẹ máa gbẹ̀mí fẹ́ pa mic. Ẹ̀yin ẹ wá tú bí ó ṣe yé yín. Ẹ tú, ẹ tú.
Grammatical structure yẹn tó ṣe wà yẹn, ebe tán yẹn kọ ọ̀rọ̀ yẹn tá ṣe tu yẹn, ó lọ bẹ́ẹ̀. Ẹ má gbọ́ o, ó lọ bẹ́ẹ̀ sà. But anything tó máa fẹ́ kọ ní Quran tó jẹ́ chapter anything, wọ́n máa ń sọ fún wa pé ó máa ní sábàb. Sábàb yẹn means pé ó ní ìdí tó fi sọ bẹ́ẹ̀. Tá a bá ń sọ nísìnyí pé èèyàn jẹ́ messenger Allah, tó ń refer Allah as God nínú Islam, ipò ń bá èèyàn kan ṣiṣẹ́, reportation tó wà ń bí báyìí ni pé ẹnìkan rán òun ní iṣẹ́, òun ló ń report nípa bí kò ṣe pé ó ń ṣe ìfẹ́ inú ẹ̀. Àwẹ̀ èèyàn yẹn lè wà ní ìsìnkú pé òkè nǹkan tí mò ń ṣe yìí, èmi fúnra mi mo ránra mi pé òkè kíní yìí o, èmi fúnra mi mo ránra mi o, pé láti ṣe fáwọn èèyàn, láti sọ pé èpè tí mò ń pe àwọn èèyàn sí ọ̀nà mi, èmi ni mo pè wọ́n, kò ń ṣe pé Allah ló rán mi. Ṣé nǹkan tí mò ń sọ yẹn yé yín sà?
À ń gbọ́ yín.
Kazeem, Mr Kazeem, à ń gbọ́ yín. Ibi tẹ́ ẹ̀ tí ì tù, ẹni tẹ́ ẹ̀ ń tẹ̀lé, kí ló sọ? Ó lóun mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun. Kí ló sọ bíbẹ̀? Ẹ̀ tú bíbẹ̀ yẹn.
Ó sọ pé òun Ó sọ pé òun ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun.
So ẹ jẹ́ wá bí yín léèrè báyẹn, ẹni tó sọ orú yẹn, ṣé rògbò nígbàlà? Ṣó ní salvation kankan tó máa fún yín? Ṣó nígbàlà tó fẹ́ fún yín pẹ̀lú nǹkan tó sọ yẹn? Kàn dáhùn pẹ̀lú nǹkan tẹ́ ka. Ẹ̀yin ẹ fi terminology tí yín ẹ fi tu gẹ́gẹ́ bí òyìnbó tẹ́ gbé wá. Ṣé rògbò yá ó nígbàlà kan tó lè gbà yín lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ń bí báyìí?
Ní belief tọ̀dọ̀ mi, kò ẹnìkan ò lè gba èèyàn kan sílẹ̀, kò lè
No believe ẹni sùúrù. Ṣé ẹ mọ̀ túmọ̀ kí ni túmọ̀ believe? Ẹni sùúrù, kí ni túmọ̀ believe? Ṣé lè tú ní Yorùbá?
Ìgbàgbọ́.
Kí ni túmọ̀ gbàgbọ́?
Ìgbàgbọ́. Ìgbàgbọ́.
Kí ni túmọ̀ gbàgbọ́?
Ìgbàgbọ́ ni pé nǹkan tí ohun èèyàn ò ní rí téèyàn máa believe pé ohun nǹkan téèyàn ò ní rí but téèyàn máa nígbàgbọ́ pé nǹkan yìí lè ṣẹlẹ̀.
Wọ́n sọ fún yẹn, ẹ̀dẹ̀ kan gbà bẹ́ẹ̀. Ẹ ó yẹ yín náà, ẹ rí pé òótọ́ bí ẹ kàn gbà á. So níbi báyìí sìn, àwọn ò kì í gbà, àwa máa ń mọ̀, afẹ́kẹ́ mọ̀. A sì ní year of believe mọ́. Níbí báyìí sìn, year of acknowledge la wà. Kẹ́ ẹ mọ̀ ni kó yé yín, tó ti yé yín sìn. Yẹ ẹ máa gbọ́ sísìn táwa ń sìn nìyẹn. Níbí báyìí sìn, kí ibi tó sọ yẹn la fẹ́ kẹ́ ẹ tú fún wa pé ó lóun ò mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀ lóhun. Kí ni ìtumọ̀ ẹ̀? Ṣẹ́ni yẹn nígbàlà fún yín? Ẹ kàn dáhùn, ẹ má ní ẹ fi gbàgbọ́ lé, ẹ dáhùn ẹ gẹ́gẹ́ bí nǹkan tó sọ ń bíbà. Ṣé ó lè gbà yín lẹ̀ báyẹn sìn?
Kò ní Láéláé, kò lè gbà wọ́n lẹ̀.
Kò ní gbàlà. Kí wàá lẹ̀ ń tẹ̀lé Muhammadu fún? Ẹ wo orúkọ yín sìn, ẹ má bínú, ó yẹ kẹ́ ṣéǹjì orúkọ yín kúrò ní Kazeem. Tẹ bá jẹ́ ọmọ Yorùbá, kẹ́ lọ gbé orúkọ yín sí.
Kí ni kí n ṣe kí ni kí n ṣe orúkọ mi sí?
Ṣebí Yorùbá ni yín, ṣé ẹ lórúkọ Yorùbá ni, Mr Kazeem?
Mo ní orúkọ Yorùbá.
Ẹ lọ fi gbogbo orúkọ yín sórúkọ Yorùbá. Ẹ kì í ṣe ọmọ Lárúbáwá, àwọn Aráàbù ló ní orúkọ yìí. Ẹ ní kí ni ìtumọ̀ Kazeem? Kọ́ pín nǹkan jẹ, nǹkan tó ń pín jẹ, ẹ pín jẹ, ẹ pín jẹ ló ń jẹ́ Kazeem.
Kí ni ìtumọ̀ Kazeem? Ẹ ọ lè sọ̀rọ̀ ní ọlá pé àwọn baba ńlá wa náà tó jẹ́ Yorùbá wọn gba
No, ẹni sùúrù, ẹ dúró náà. Kí ẹ jẹ́ ká yí orúkọ yín sí Yorùbá ń sin. Ẹ dúró náà, ẹ jẹ́ ká pè yín, ẹ dáhùn.
Ṣe Ṣe mọ̀ pé Kazeem yẹn Kazeem kò ń ṣe Kazeem kò ń ṣe kò ń ṣe orúkọ Lábáwá o.
Pín jẹ. Mr ẹni sùúrù, Mr Kazeem, ẹ jẹ́ ká tú orúkọ yín. Mr Kazeem, ẹni sùúrù. Ẹ dúró, orúkọ tàwa ni, ẹ jẹ́ ká tú. Ẹni sùúrù. Pín jẹ. Pín jẹ.
Kazeem, ẹ máa gbọ́ Kazeem.
Ẹ kọ́kọ́ dáhùn náà, Mr ẹ pín jẹ, pín jẹ, pín jẹ, àwa ń pín yín jẹ.
Àwọn
Èyí náà oṣù orúkọ nìyẹn, ká bá pè yín ní ẹ pín jẹ láì ṣe ṣàwámà.
No, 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 ẹ mọ̀ pé Kazeem kò ń ṣe orúkọ tó ń gbọ́dọ̀ pè yàn ní Islam. Nínú Islam, Arabic language.
Orúkọ wo ni? Ibo ni Kazeem ti wá? Ibo ló ti wá?
Ẹ máa gbọ́, àwọn Yorùbá, etí tó fi yá èdè yẹn wọ́n fi ń pè wá ní Kazeem. Kò yẹ pé kò yẹ ẹ máa gbọ́ o, Cousin, ok, Cousin.
Kí lorúkọ yẹn gangan?
Muhammadu Cousin kò ń ṣe Kazeem.
Ọ̀gá, ẹ tún ti ń lo Ẹ máa gbọ́ àti cousin, kí ni ìtumọ̀ cousin? Kọ́ pín yín jẹ. Sẹ́yìn fẹ́ kọ́ máa pín yín jẹ láì ṣe ṣàwámà? Nǹkan tá à ń sọ fún yín pé ẹ lọ ṣéǹjì orúkọ yín. Muhammadu yóò ní gbàlà. Ẹ dúró náà, tẹ bá ti kúrò níbi, ẹ lọ download orin kan bẹ́ẹ̀ ni lílo kọ́. Irọ́ lásán ni, Arabu level, Arabu level, irọ́ lásán ni. Ẹni tó bá ní kó play ẹ, ẹ gbọ́ nínú orin yẹn pé Benny Lee gan sọ pé Muhammadu tẹ mú wá yìí kò ní gbàlà. Tẹ bá gbọ́ nínú orin ẹ gbọ́ débẹ̀ pé Muhammadu yìí gan kò ní gbàlà. Ibẹ̀ la mi ó dàbí Benny Lee gan ti gbọ́ wa pa tí Benny Lee fi mú fàṣì sínú orin yẹn. Ànábì tẹ mú wá gan kò mà ní gbàlà. Òun láka yìí, ẹ̀yin náà dẹ̀ rí fúnra yín pé Muhammadu kò lè gbà yín lẹ̀. Afọ́jú wa ń tẹ̀lé afọ́jú. So Mr Kazeem, díẹ̀ làwọn máa sọ fún yín, a lè sọ fún yín pé kẹ́ lọ fi Islam lẹ̀, bọ̀tẹ́ bá ti mọ̀ ọ́ tọ́ fúnra yín, ẹ fi lẹ̀. Ẹ lè má ṣe ẹ̀sìn kankan, kò sí nǹkan tó máa ṣe yín. Yìí olórí ibẹ̀ ni pé ẹ ṣe ń jẹ orúkọ yín sórúkọ Yorùbá.
But Mr Kazeem, kẹ́ tó lọ, yẹ kémi bí ní ìbéèrè kan péré.
So ẹ ṣe.
Ok.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹ ti marry, ẹ ti bímọ, ẹ wá bí ọmọ márùn-ún, ẹ̀yin ni òbí wọn, ẹ bí ọmọ márùn-ún. Àwọn ọmọ márùn-ún yẹn wá ń sọ èdè oríṣiríṣi márùn-ún. Wọ́n ń sọ kaná, ń sọ Yorùbá, German, wọ́n ń sọ French, wọ́n ń sọ Arabic, wọ́n dẹ̀ ń sọ Hausa. Now, bẹ́ẹ̀ ṣe wá jẹ́ òbí tẹ̀tẹ̀ jẹ́ òbí dáadáa, ǹjẹ́ ẹ máa sọ fáwọn ṣé ẹ máa sọ fáwọn mẹ́rin nínú ọmọ márùn-ún yẹn pé tán bá fẹ́ bá yín sọ̀rọ̀ o, tán bá nídìí nǹkan látọwọ́ yín, èdè ẹnì karùn-ún ni kán máa fi bá yín sọ̀rọ̀?
Láéláé.
Láéláé. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ parent nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ wàá lè fèdè míì bá Allah sọ̀rọ̀ kọjá yàtọ̀ sí Arabic tẹ̀jẹ̀ sọ pé òun ló dá wa? Allah ò kì í ṣe Ọlọ́run. Ilé Kàbá, Olúwa ilé Kàbá ni.
Èèyàn lè fi èdè mi, èèyàn lè fi èdè mi sọ̀rọ̀ bá Allah sọ̀rọ̀ náà.
Ṣé ẹ lè fi Yorùbá kírun?
Ẹ lè kírun Yorùbá, ó yá, ẹ tiẹ̀ ṣe fún wa lálẹ́.
Tí wàá lè fi kéèyàn bá lè fi Yorùbá kírun bá.
Ẹ ṣe lè kírun, ẹ kírun fún wa Yorùbá.
Èèyàn lè kírun ní Yorùbá o.
So ṣé wàá gbọ́ Yorùbá nìyẹn?
No, èèyàn ṣẹ́rí Ṣe èèyàn lè kírun Yorùbá sá?
Mr Kazeem Pínjẹ. Pínjẹ.
Èèyàn lè kí Ṣé rí gbogbo nǹkan tẹ́ fi ń ṣe example sí, nǹkan tẹ́ fi ń ṣe example fún wa yìí, ṣé dàbí nígbà tó yẹ pé èèyàn ti short àwọn èèyàn wà logic pé ok, ọ̀rọ̀ ẹ̀sìn kò ń ṣe pé ọ̀rọ̀ kan wọ́n sọ pé wọ́n ní pé nǹkan tẹ́ ń sọ ó yé mi sá o.
Mr. Pínjẹ. Ọ̀gbẹ́ni Pínjẹ.
But nǹkan tẹ́ mi ń sọ ẹ kò yé yìí, kò mi rò pé lórí àyà tẹ́ sọ pé kí n tú yìí, ẹ kò mi rò pé ọ̀rọ̀ wa lè yéra wàláì.
Ṣé kó tún fún yín mi? Torí wọ́n fún yín lélẹ̀ tó rán gàdàgbà gàdàgbà.
Ẹ fún mi
Nǹkan tó bí ẹ kọ́ gbọ́n tó sọ, ẹni sùúrù, a sọ fún yín pé ṣáàlà gbọ́ Yorùbá, ẹ ló gbọ́ Yorùbá, ṣé lè kírun Yorùbá?
Pé kí ni? Alágbọ́ Yorùbá. You can communicate with your God with any language.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Ẹ gbọ́, tálà bá gbọ́ Yorùbá, kí ló dé tẹ́ wàá lè kírun ní Yorùbá? Ẹ̀yin náà gbọ́ àwọn yín ló ń takora yín o.
Kò ń ṣe irun nìkan, kò ń ṣe irun nìkan, kò ń ṣe irun nìkan ni Muslim tó bá pera Muslim lè bá Allah sọ̀rọ̀.
No, ẹ fi irun lè àwa ń bá yín sọ pé kí ló dé tẹ́ lè kírun ní Yorùbá.
Kí ni reason tí a lè kírun ní Yorùbá? Òun ni pé Muhammed ẹ máa gbọ́.
Èmi béèrè ní ìṣẹ́ lè kírun ní Yorùbá, Mr.
Muhammed tó jẹ́ Muhammed tó yẹ pé true ẹ̀ la fi mọ Islam, èdè tó ń sọ òun ni a gbà.
Kazeem?
La fi sọ pé
Ok, ẹ má bínú. Ẹhẹ́n, ọ̀rọ̀ yín ti ń yé wa. Ó túmọ̀ sí pé Allah Muhammadu lẹ́ ń bá Muhammadu sìn, kò ń ṣe Ọlọ́run ti yín. Ṣe tí ń gẹ̀tì mẹ́?
Kò sí ẹ máa ẹ ló mú sọ.
Tó bá jẹ́, ẹ máa tó bá jẹ́ pé ẹ máa gbọ́, tó bá jẹ́ Ọlọ́run general, Ọlọ́run Elédùmarè tilẹ̀ wa, èdè yín ó yẹ kẹ́ lè lò ó fún Ọlọ́run Elédùmarè ti yín o.
Bẹ́ẹ̀ ni.
But tó bá jẹ́ Allah tí mo ẹ máa gbọ́, ẹ máa ẹni sùúrù, tó bá jẹ́ Allah tí Muhammadu mú wa, ẹ lè lo Lárúbáwá fún àjíyàn.
À ń lo èdè wa fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
So ms gbé Quran yẹn jáde, Quran 12:2. Allah Lárúbáwá ló sọ̀kalẹ̀ kó fi sin òun fún àwọn ọmọ Lárúbáwá. Ọmọ Yorùbá, Ọlọ́run Elédùmarè gbogbo èdè ló gbọ́, ò bá bàbá sọ lédè tó ń rẹ̀ bọ́, Allah èdè kan ló dúró lé lórí, ìyẹn Lárúbáwá.
Allah ò rán Muhammed sí, kò rán Muhammed sí ọmọ Lárúbáwá, gbogbo ayé ló rán Muhammed sí. Gbogbo àwọn ànábì tó kù, ìran wọn ló rán wọn sí.
Ṣẹlẹ̀ fún wa ní Quran yẹn? Ṣẹlẹ̀ fún wa ní Quran yẹn? Ẹ ní sùúrù, ṣẹlẹ̀ fún wa ní Quran yẹn?
Tí bá rí i, máa fún yín.
No, ẹ má lo àmọ́, àwa ò kì í parọ́ bíbá, a máa fún yín.
Ok.
Tá a bá ti wá fi hàn yín, tẹ wá rí pé àwọn ará Mẹ́kà ló ń bá wí, nǹkan ṣe máa fi Islam múlẹ̀ lálẹ́?
Máa fi Islam lẹ̀ yá.
Ìyá ms gbé jáde, ẹ jẹ́ ká kà á fún wọn.
Ká tó ká tó lọ síbẹ̀, kí sáré ka ilé fún wọn.
Ok.
Ok.
Ẹ máa gbọ́, ó ní, "Say, O prophet,
Wípé ìwọ Muhammadu,
I have only been commanded to worship the Lord of this city,"
wọ́n pa mí ní àṣẹ kí n máa sin Allah Olúwa ilẹ̀ yìí, ìlú yìí,
the city of Mecca,
ìlú Mẹ́kà yìí,
who has made it sacred,
tí wọ́n ti ṣe ní àyè pamọ́ àbáyé bẹ̀rù àyè òfò,
and to him belongs everything.
tó jẹ́ òun ló ní gbogbo nǹkan.
And I am commanded to be one of those who fully submit to him.
Ó ní wọ́n dẹ̀ pa àwọn láṣẹ kóun jẹ́ kan náà tó ju pájú sẹ́lẹ̀ fún Allah.
Ṣé ẹ náà gbọ́yé ibẹ̀ yẹn sà?
Ṣe mi tí ó bá yẹ jẹ́ sọ, ṣe ni pé ó ní ẹni tó ní ìlú yẹn, ìlú Mẹ́kà, ṣé ó yé yín?
Olúwa ìlú ẹ̀ lẹ̀ ń bá a sìn.
Ẹ ṣe ẹyin ẹ máa gbọ́ mi sákàtì, ẹ kàn má wàá jiyàn bí ẹ kàn lọ́ máa kọ verse
Ẹ ti Olúwa sẹ́yìn.
Mi ìjiyàn.
yẹn, lọ kà fúnra yín.
Mi kí verse yẹn kó tó débẹ̀ yẹn, kí ló ń sọ?
Ẹ lọ kà fúnra yín, kò ń ṣe Ẹ máa gbọ́, ẹ̀yin ẹ lọ sí lọ́dọ̀ yín kẹ́ sọ̀rọ̀ tó ń sọ bọ̀.
Tí èèyàn bá ń sọ̀rọ̀ láti starting point nǹkan, téèyàn bá mú ní àlè méjì tó
Báwo lọ ṣe di àwọn èèyàn wa náà? Mr. Ka Mr. Ok, ẹ̀hún Mr. Pinjẹ, ẹni sùúrù.
Focus statement or topic kò kí sí láàrin méjì ọ̀rọ̀.
Ẹ̀yin lẹ ń sọ Mr. Pinjẹ, ẹni sùúrù, ẹ̀yin lẹ ń sọ fún wa ń sìn pé ẹ máa gbọ́, ẹ̀yin lẹ ń sọ fún wa pé ká lọ ka ibìkan fún yín, pé wọ́n rán sí gbogbo ayé, àwa fẹ́ lọ ọbẹ̀.
Ó ní nǹkan tó ń bá bọ̀ lórí ibẹ̀ yẹn kó tó lè sọ nǹkan sọ yẹn.
Ṣáwà béèrè lọ́wọ́ yín pé kí ni wọ́n ń bá bọ̀ débẹ̀? Ms ẹ síbẹ̀ yẹn fún wọn.
Ok, ká má tí ì ṣí ti èdè.
No, gbogbo nǹkan tẹ́ bá fún wọn, ọmọ màkàn máa bá yín jiyàn ni. Ẹ lọ síbẹ̀ yẹn fún wọn. So nígbà tẹ́ fún wa ń bì kan sáwọ́ béèrè pé kí ni wọ́n ń bá bọ̀, kọ́wọn yẹn máa bá wa lọ, a máa gbé síbẹ̀ nsàlẹ̀ máa kà. Ṣé mo bẹ́ẹ̀ sọ́fà wa ń sìn, àwa ò sọ pé kẹlẹ́ ọmọ ẹ̀rí wa, ẹni ẹ̀ mọ̀, àwa mọ̀, a dẹ̀ fẹ́ fi hàn yín. Àwọn òun parọ́ ń bì báyìí, a máa fi hàn yín, àádẹ́ kàdélẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àáfàá irọ́ tó ti pa fún yín ni ó yí àwa náà, kò ń ṣe pé ẹ kò ń ṣẹjọ́ yín.
We have sent you, O prophets.
Pẹ̀lú
A ti rán ìwọ Muhammadu, ẹ jẹ́ ká kà á fún yín, ẹ mọ àtẹ̀tún fẹ́ bọ̀ yín lọ́wọ́.
We have sent you, O prophets,
A ti rán ìwọ Muhammadu
only as a mercy for the whole world.
kó o jẹ́ àánú fún gbogbo ayé. Ṣebí nǹkan tá à ń sọ nìyẹn, Mr. Kazeem?
Mr.
Nǹkan tí mo kọ́ sọ lọ́wọ́ àkọ́kọ́ ni ok.
Ẹ ní ṣe báwa la bá yín ṣiṣẹ́, nǹkan tá à ń sọ rèé.
Ok, yes. It's part of it, ok.
Tẹ́ mọ̀ bá wa ò ní
So ẹ wá wo nọ́mbà ẹ, a máa gbé fún ẹ jáde fún yín sìn kí lọ́kọ̀ yìí 20 21 107.
Tẹ́ mọ̀ bá wa ò ní kẹ́ ẹ lọ kà látòkè.
Nísìn àwọn òníbo ló ti ń bọ́rọ̀ bọ̀, ṣebí nǹkan tẹ́ sọ fún wa ṣáà la ṣe fún yín.
Yes.
Ẹ̀hẹ́, a máa wá bá yín kàdé lẹ́sìn, ẹ wá rí gbogbo wọ́ọ̀dù tó ń sọ yẹn kò ju Mẹ́kà lọ, Mẹ́kà lásán lásán, Mẹ̀dínà lásán lásán, kò délẹ̀ Yorùbá, kò dé North Korea tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kò dé Japan, kò dé China, kò dé Russia. Allah ò ní level rárá, Allah ò kọjá Mẹ́kà, Mẹ̀dínà. Gbogbo ibi tí wọ́n gbé délé ni wọ́n fi sọ́ọ̀dì gbé débẹ̀ ni. Allah kẹta ló mọ̀ ìyá rẹ̀, Allah tí ó gbọ́ Yorùbá, wọ́n gbá etí Allah.
Ìmọ̀lẹ́ o.
The word of Allah exact from where?
Saudi ni, sẹ́yìn mọ́ tí Saudi ti wá ni.
Mr. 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 Kazeem, you just need to Mr.
The all okay,
Kazeem,
Ẹ jẹ́ ká fẹ́ kà nǹkan fún yẹn tún ṣàtún mú mi jáde.
Mr. Kazeem, ẹ farabalẹ̀ kẹ́ ẹ learn, kẹ́ ẹ dẹ̀ lọ jókòó fún ara yín. Mo ti mo ti mo ti bí mo ti bí yín ní ìbéèrè lẹ́ẹ̀kan, ẹ dẹ̀ ti ṣàlàyé fún mi.
Ms ẹ máa kọ́ má tiẹ̀ lẹ́ni bí ká kàn ká fún wọn lásán ni kọ́ lọ kà á lé.
Ọlọ́run ò kì í ṣàbòsí. Tẹ́ yóò bá ti di pé Ọlọ́run dá gbogbo àwọn èèyàn lóríṣiríṣi ẹ̀yà, lóríṣiríṣi àwọ̀, pẹ̀lú àṣà àti ṣe wọn, kò wá lè sọ pé tèèyàn kan ni òun prefer. Ọlọ́run ò kì í ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀. Nǹkan tó lè mú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí tẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ gbé kínní kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ gbé sí làákàyè. Allah kò kì í sọ Ọlọ́run
Kò ń ṣe irun nìkan Muslim fi
Ms ọpọlọ ti lọ,
igi tí
communicate pẹ̀lú Ọlọ́run wọn.
ms ọpọlọ ti lọ bí láìla, ẹ jẹ́ àká nǹkan tá a fẹ́ kà
Kò ń
Now ṣe rí àyà
fún yín.
ṣe kò ń ṣe irun nìkan.
tá a kà lẹ́ẹ̀kan yẹn?
Mr.
Ẹ ṣe
Kò ń ṣe irun
Kazeem,
sùúrù sà, Mr.
nìkan.
ẹ̀hún ẹ jẹ́ ká kà á fún yín, ẹ jọ̀ọ́, àráyè fún
Kazeem. Àyà tá a kà lẹ́ẹ̀kan yẹn fún yín, òun tẹ̀fsíìrì ẹ̀ la fẹ́ kà yìí.
òun la fẹ́ parí ẹ̀ ṣáà rí twenty one one oh seven So kí gbogbo yẹn máa bá wa lọ.
Èmi gbọ́ tí ẹ̀ gbọ́ mo kò ń ṣe irun nìkan.
Tẹ̀fsíìrì ẹ̀ la fẹ́ kà yìí.
Ẹ ti fún wa láyà àdẹ̀fẹ́ kàdílẹ̀ fún yín ẹ tún gbà.
Tẹ̀fsíìrì ẹ̀ la fẹ́ kà yìí. Wọ́n ní this verse 107 can also be translated as
Wọ́n ní Kùránì tá a fẹ́ kà tó jẹ́ 27 21 one oh seven yìí, wọ́n ló túmọ̀ sí
21 107. We have sent you only as a blessing for the people of the world.
A ti rán wọ Muhammadu kó o jẹ́ ìbùkún sí àwọn èèyàn ayé o, ẹ máa gbé máa bá wa lọ o.
In both cases,
Ní gbogbo ọ̀nà,
it will mean that the appointment of the Holy Prophet is indeed a blessing and a mercy of Allah to the whole world.
ó máa túmọ̀ sí pé òjíṣẹ́ tá a yàn ni ó dẹ̀ wá pẹ̀lú ìbùkún àti àánú
To the whole world.
fún gbogbo ayé o, ẹ máa bá wa lọ o.
This is because he aroused the neglectful world frauds, its heedlessness, and gave it the knowledge of the criterion between truth and falsehood.
Eléyìí ni pé Eléyìí ni pé ó wá láti wá jẹ́ kí wọ́n mọ òótọ́ àti irọ́.
And warned it very clearly of both the ways of salvation and ruin.
Ó dẹ̀ wá nípa ìgbàlà, ó wá sọ fún wọn nípa ìgbàlà.
This fact has been stated here to tell the disbelievers of Mecca.
Òótọ́ yìí wọ́n fi lélẹ̀ láti wá sọ fún àwọn aláìgbàgbọ́ tó wà níbo Mẹ́kà. Ṣe ṣe gbọ́ bẹ́ẹ̀, Mr.
So kò tán bá sọ pé tán bá sọ pé gbogbo ayé, Mr.
Kazeem?
Kazeem, gbogbo ayé Àràbù ni.
So ẹ ti gbọ́ bí tó ti ń sọ gbogbo ayé yẹn, ṣe bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa?
Gbogbo ayé Àràbù ni náà. Kò mí pé kò dé ṣe rí Islam.
Ẹ lè ṣí máìkì yín, gbogbo ayé yẹn ló ti sọ bí tí gbogbo ayé yẹn wà.
Islam ò dé China, Islam ò dé South Korea.
Báwo ló ṣe fẹ́ débẹ̀? Ṣó fẹ́ kú ni?
Wọ́n gbé e wá sílẹ̀ wa ni. Àwọn tó ń kóyàn lẹ́rú lọ́ gbé e wá sílẹ̀ wa. Mr.
Okay.
Kazeem, ṣe ẹ ti gbàgbọ́ yé kínní káwá ṣe wà mú another verse wá kẹ́ ẹ wá ṣàlàyé fáwa.
Mr. Kazeem, gbogbo tẹ́kà kalẹ̀ tó ti yé yín báyìí.
Èmi mo Kẹ́mi, mo gbọ́ àgbọ́yé yín. Olówó Èkó, mo gbọ́ àgbọ́yé yín. Mo sọ̀kọ́ fún yín kí n tó bẹ̀rẹ̀ ohun discussion pẹ̀lú yín pé ẹni tó bá jẹ́ pé psychologist, realist, bí à ń sọ̀rọ̀ pé realist, I believe nínú pé believe sir, but mo ń sọ̀rọ̀ kan ní ìsìn, ẹ fẹ́ listen sí mi rárá. Mo sọ pé Muslim kò ń ṣe irun nìkan náà fi ń communicate pẹ̀lú Ọlọ́run wọn.
The fact that you cannot you Ẹ ṣe sùúrù.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mú wá nípa ọ̀rọ̀ Mẹ́kà yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mú wá nípa ọ̀rọ̀ Mẹ́kà yìí.
Mr. Kazeem, Salat is one of the pillars of Islam. The fact that ẹ ò lè communicate pẹ̀lú Allah pẹ̀lú èdè míì kọjá Arabic tells you that he understands Arabic.
Láíláí, irọ́ nìyẹn. It's not that's that means that person don't have real knowledge about Quran anything.
One, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe ẹ ṣe Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Tẹ bá ń bá wa lọ, àti bá yín gbé àyà kan wálẹ̀ kan.
Láíláí. If that afa can come online and tell me like that, that afa is not a competent afa.
Ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ mi yé.
Ẹ̀hún ms sẹ́yìn kan wẹ́n tẹ́fẹ́ bá jiyàn ní ẹ má waste energy mi.
No, kò yẹ pé mo bá mi bá mi wà similarly short-sighted nípa nǹkan tí mo ń sọ.
Mi bá Mr mi bá yín wí ẹ̀hún Mr. Pinjẹ, mi bá yín wí ms. So ẹ jẹ́ ká sọ bí Islam ṣe tàn dé àwọn tí Islam tàn dé. Ẹ ṣí Sahih Bukhari 4557.
Ká má kalẹ̀ fún wọn mọ́ báyìí.
Ẹ tẹ bá kàn àwọn kò sí nǹkan tẹ fẹ́ sọ fún wọn, gbogbo nǹkan tẹ ti fún wọn, wọ́n fún wa nìkan èyí tó fún wa yẹn kà wọ́n tún yìí ń bá yín sọ pé Táfà kan bá sọ bẹ́ẹ̀ fọ́wọn.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ka ilé fún wọn náà kán fojú ra wọn rí.
Ókè ó yẹ ẹ no, ẹ jẹ́ kó kà fúnra wọn kó tu ms ẹ má waste energy.
Ó yá, Mr. Kazeem, ẹ ṣí mic, ẹ ka ilé fún wa kẹ́ ẹ tú. Ẹ máa rí ẹ máa fi nǹkan wọ̀nyí pé funfun ni kinní, ẹ máa tún ní dúdú ni. Ọlọ́run, ah chai, Ọlọ́run má jẹ́ kọ́pọlọ wa lọ o. Mr. Kazeem, ẹ tọ́ mic, ẹ ka kinní.
Mo sọ pé mi ìmọ̀tọ́ yẹn ka Arabic.
Yorùbá, ẹ ka English, ẹ ka English tó wà ń bẹ̀ kẹ́ tú.
We have not sent a messenger except in the language of his people to clarify the message for them.
Ó yá, ẹ dúró ń bẹ̀ yẹn, ó yá, ẹ tú kí ni ìtumọ̀ nǹkan tó kọ́ bẹ̀ yẹn?
Àti ìran òjíṣẹ́ kan tó yàtọ̀ sí, ká sọ pé àti ìran òjíṣẹ́ kan ní sí àwọn èèyàn tó yàtọ̀ sí èdè wọn.
A ò tí ì rán òjíṣẹ́ kan àyàfi a ò tí ì rán òjíṣẹ́ kan àyà
Àti ìran òjíṣẹ́ kan àti ìran, we have not sent a messenger except of the language.
The same thing náà lájọ ń sọ sà. A ò tí ì rán òjíṣẹ́ kan except àyàfi in the language of his people, àyàfi pẹ̀lú èdè àwọn èèyàn ẹ̀.
Àti ìran òjíṣẹ́ kan sí àwọn èèyàn láì ṣe èdè wọn.
Ẹ tú dáadáa, kẹ wò ó dáadáa, àyàfi pẹ̀lú èdè àwọn èèyàn ẹ̀.
Ó
Now my question now, Mr.
yes.
Kazeem, kí ni èdè yín? Èdè wo lẹ ń sọ? Ọmọ bo ni yín?
Èdè Yorùbá ni mo ń sọ.
Ṣé Muhammadu sọ Yorùbá?
Muhammadu ò sọ Yorùbá nítorí pé kò gbọ́ Yorùbá, but èmi lè bá Ọlọ́run mi sọ̀rọ̀ pẹ̀lú Yorùbá pé mo jẹ́ Muslim.
Ẹ ṣe sùúrù, ẹ máa dá mi lóhùn báyìí. Ó simple. It's a small small question là ń bí yín, ẹ kò ní ìdí explanation. Ṣé Muhammadu sọ Yorùbá?
Muhammadu kò sọ Yorùbá.
Báwo ni Muhammadu ṣe wá jẹ́ òjíṣẹ́ yín nígbà tí Allah ń sọ bíi pé a ò tí ì rán òjíṣẹ́ kan àyàfi pẹ̀lú èdè àwọn èèyàn wọn? Báwo ló wá ṣe jẹ́ òjíṣẹ́ yín? Mo bí yín lẹ́ẹ̀kan yìí pé ṣé ẹ ò lè as a parent tẹ́ ẹ bí ọmọ márùn, ṣé ẹ lè sọ fún kan náà àwọn ọmọ yẹn pé èdè àwọn mẹ́rin tó kù, kẹ́ ẹ sọ fún wọn pé èdè ẹnìkan òun nìkan fi bá yín sọ̀rọ̀? Ó ti túmọ̀ sí pé ẹ ti ń ṣàbòsí nìyẹn. Èmi àti yín dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò kì í ṣàbòsí. Náà pẹ̀lú kínní yìí, ṣé Muhammadu, ṣé wọ́n rán sí yín?
Muhammadu, ẹ ti kọ́kọ́ gbé verses kan jáde náà.
Pẹ̀lú fact yìí, ẹ má dààmúra yín. Pẹ̀lú fact yìí, ṣé wọ́n rán Muhammadu sí yín?
Ọ̀rọ̀ Muhammadu sí mi.
Bá wọ́n rán sí yín, ṣó sọ èdè yín?
Kò sọ èdè wa, but intelligible.
Ẹ má worry, ẹ máa lọ power tap sálẹ̀.
Báwo lẹ́yìn ṣe gbọ́ Arabic yìí tẹ́yìn tọ́wọ́n bá ní translation fún English?
Ẹ jẹ́ kó máa lọ power tap sálẹ̀.
Ms, ẹ jẹ́ ká ka ẹyọ kan.
Tọ́wọ́n bá translate ẹ̀ sí English yìí, báwo lẹ́yìn ṣe mọ̀ nǹkan tó ń
Ẹ lè ẹ mú tùnà ms ẹ ms, ẹ jẹ́ ká ka
But that is to tell you pé wọ́n rán sí yín. Ibo lẹ ní ká kà?
ms Ẹ jẹ́ ká ka ẹ̀hún Sahih Bukhari 4557. Oríṣiríṣi àwọn tí wọn mọ bí Islam ṣe délùú wọn wọn kàn.
Olówó Èkó kan tó gbede, ṣé ká kọrin kan, èmi àti Yamúlíká?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ òsòkè.
Yamúlíká, ṣe wà ń bẹ̀?
Ó dà pé wọn sí available.
Narrated Abu Huraira.
Abu Hurairah ṣàlàyé pé
The verse, "You true Muslims are the best of
ìwé tí wọ́n sọ̀kalẹ̀ tó ti ní ẹ̀yin Muslim, ẹ̀yin ní èèyàn tó dáa jù
best of people ever raised up for mankind,
tí a yàn nínú gbogbo àwọn èèyàn,
means that
tó túmọ̀ sí
the best of people for the people,
àwọn Muslim ní àwọn èèyàn tó dáa jù nínú gbogbo àwọn èèyàn,
as you bring them with chains on their necks till they embrace Islam.
gẹ́gẹ́ bí wọ́n ṣe Gẹ́gẹ́ bí wọ́n ṣe mú wọn pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́rùn títí wọ́n fi gba kíni?
Islam.
Tó fi wọ́n fi ṣéènì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n fi mú wọn lọ́rùn tó fi gba Ìsìláàmù. Bí àwọn dúdú ṣe gba Ìsìláàmù rèé o. Ìsìláàmù ń ṣe nǹkan wọn kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀ o. Àyanjú hàn ní àtọ́jú kòkòrò lọ́ fi fún wọn o. Àwọn ọmọ wọn ń sìn láwá tí wọ́n á ń sọ fún pé kẹ́ ẹ lajú, kẹ́ ẹ ṣí ọpọlọ yín, wọn ò tún gbọ́. Inú ìwé wọn la ti ń kà wọn kan tá à ń kà yìí o. Tó bá jẹ́ pé ìwé mi là gbé wá ń sìn, wọn á máa láwàlà lọ́rọ́.
Sincerely.
Ìwé wọn là ń kà yìí o. Ẹ̀yin èèyàn, ẹ máa àwọn kìíní, ẹ máa múlẹ̀ kẹ́ lọ́ máa wò ó bí wọ́n ṣe di Muslim rèé o. Muslim ilẹ̀ Arabu nìkan ló wà, Saudi. Bó ṣe dé Syria náà, wọ́n lọ fi ṣéènì mú wọn ní Iraq, ṣéènì Afghanistan, ṣéènì gbogbo ibi tó dé ní North Africa, wọ́n lọ fi ṣéènì mú wọn ní o.
Ẹrú ni.
Gbogbo Morocco tẹ́ ń rí, Algeria, Libya, gbogbo àwọn ìlú tẹ́ ń rí yẹn, wọ́n lọ fi ṣéènì mú wọn ní o. Wọ́n lé àwọn dúdú tó wà ń bẹ̀, àwọn funfun Arabu yẹn lọ bẹ̀. Ládẹ́ ń sọ fún àwọn èèyàn, wọ́n dẹ̀rù bí yá akọ̀hún. Kí ni mo fẹ́ parọ́ fún nú ọ̀rọ̀ Islam? Là ń sọ fún yín pé ẹ̀sìn Islam yìí kò sí fún dúdú, kò sí fáwọn ọmọ Yorùbá. Àràbù ló ní nǹkan wọn, ẹgbẹ́ òkùnkùn ni Àràbù ló ní.
Ẹ lè gbóhùn sókè.
Di òpó Ọlọ́run mú, à ń gbọ́ yín o.
Ẹ kálẹ́, bàbá.
Ẹ kálẹ́ o.
Yà ẹ Kalẹ̀.
Padà. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ní àlàáfíà ni, òun dẹ̀ ló lọ́lá jùlọ. Tó ti yé yín. So nǹkan tẹ́mi tí mo máa sọ ni pé Ọlọ́run rán Muhammed sí wa. Òótọ́, kò gbọ́ èdè wa, but ó rán sí gbogbo ẹ̀dá. Tó ti yé yín, pé kó wá jíṣẹ́ iṣẹ́ òun Ọlọ́run.
Ṣé lè bá wa ka kinní tí ó wà lójú amóhùnmáwòrán wa yìí?
Fóònù kan ni mò ń lò, eléyìí kéré o.
No, ìyẹn kọ́, ẹ wo ojú fóònù yín dáadáa, kẹ́ ka kinní fún wa lédè Lárúbáwá.
Nǹkan tí mò ń sọ ni pé fóònù kan ni mò ń lò.
Ẹ má ṣe yọnu. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ má ṣe yọnu, ẹ ká alifatia fún wa ká kàn mọ̀ pé Muslim lẹ́ni tó ń bá wa sọ̀rọ̀. Kò fọ́ ní ẹjọ́ ká no, ká kàn mọ̀ pé Muslim lẹ́ni tó ń bá wa sọ̀rọ̀.
Olówó ẹgbẹ́ má
Ẹ ká alifatia fún wa because a rí pé àwọn ẹ máa gbọ́, àwọn ẹlẹ́sìn míì wá bíbá ẹ̀, wọ́n wá ń ṣe bí Muslim. Tẹ́ tó ṣe wáàsí fún wa, ká tẹ̀ mọ̀ pé Muslim ní. Ẹ ká alifatia fún wa, ẹ ṣe.